Pé ẹni tó mọ èyí kò mọ ọ̀hún. Pàtàkì wà ní àárín wa. Báyìí la ti fẹ́ bẹ̀rẹ̀ program. Àwọn tó wá níbi tí wọ́n ti gbà wá ní àlàáfíà, àwọn àpá ńlá láti fi awọ.
Gba ẹ̀yìn wa, Ọlọ́run kó gba ìbádà wa. Ìjókòó wa tòní, Ọlọ́run kó fi àlùbáríkà sí.
Ènìyàn kọ̀ọ̀kan láti state kọ̀ọ̀kan láti béèrè.
Tí a bá fẹ́ sọ pé kí ni wọ́n ń ṣe pẹ̀lú ìṣègùn, ìṣègùn ó pé oríṣiríṣi. Inú mi dùn, àwọn ọlọ́ṣun wà bí, àwọn tó ń ṣe, tó ń lo ìlànà míì, ọlọ́sìn wà. Wọ́n ń lo oríṣiríṣi láti ṣe ìṣègùn àti láti ṣe ìwòsàn. Ṣùgbọ́n tá a bá wo nínú ẹ̀sìn Islam, tá a bá lọ sí Suratu Kaf, èyí tí Suratu Kaf, that is Quran 50, tí a bá lọ sí Suratu Yasin, Quran 36, ó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí lílo ewé àti egbò. Tí a bá lọ sínú ẹlẹ́sìn kejì náà tí wọ́n ń pè ní ẹlẹ́sìn ìgbàgbọ́, tí a bá lọ sí Genesis verse 14, ó sọ̀rọ̀ nípa ewé àti egbò. Tí a bá lọ síbi tìṣẹ̀ṣe náà, tí a bá lọ sí Ògúndá Méjì, èyí tó ń ṣe orí kẹsàn-án níbi Odùfà, ó sọ̀rọ̀ nípa Ọ̀sanyìn àtọ̀rúnmìlà. Ìyẹn ni ó ń jẹ́ wípé nǹkan tá a gbé dání, ó yẹ ká mọ value nǹkan tá a gbé dání, kí wọ́n má máa fi ẹ̀kọ́ tanná fún wa jẹ. Èyí tá à ń sọ ni pé tá a bá lọ síbi Ògúndá Méjì, ó ti ń sọ̀rọ̀ nípa wípé níbi tí ọ̀sán ti ń po ewé àti egbò pọ̀ láti fi lè ṣe ìwòsàn. Tí a bá wo odù yìí dáadáa, tó bá kà síwájú fún àwọn tó jẹ́ pé wọ́n máa ń lọ ní ìlànà Ifá, ẹ rí pé tá a bá study odù yìí dáadáa, ó fi oríṣiríṣi nǹkan hàn wá ń bẹ̀ pé ètò tá à ń sọ, táwọn olóyìnbó ń sọ fún wa nísìnyí wípé pharmacy, pípò oògùn pọ̀, ó ti wà láti ìṣẹ̀ǹdáyé. Èyí tó fi hàn wá pé ẹ̀sìn tá a gbé dání, ẹ̀sìn ìṣẹ̀ṣe, kó tó di pé wọ́n introduce another religion, èyí tí wọ́n ń pè ní ẹ̀sìn ìgbàgbọ́ àtìmọ́lé, nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Torí ẹ̀ ló fi wá jẹ́ pé nǹkan tá a gbé dání, a gbọ́dọ̀ sọnù. Ó dàbí pé ẹni tó gbé góòlù dání tán wá ń fi pàǹdà gba góòlù lọ́wọ́ ẹ̀. Èyí ló jẹ́ káwa wò pé lórí ìṣẹ̀ṣe o, pẹ̀lú iṣẹ́ ìwádìí tèmi ti ṣe so far, tó sì jẹ́ pé lórí lílo ewé àti egbò ni mo gba PhD lé lórí. Ìyẹn ni wípé a lè wò ó ní ọ̀nà àti ìṣe. Ẹ jẹ́ ká wò kankan, kí là ń pè lárùn? Wọ́n ń sọ wípé oríṣiríṣi nǹkan ní àgọ́ ara wa, tó bá ti jẹ́ pé orí ń fọ́yàn ni, ẹ̀gbẹ́ ń dùnyàn ni, ibì kan dùnyàn, wọ́n sọ pé ẹni yẹn ó sick, ó sick. Ṣùgbọ́n tá a bá wá wò ó, àrùn wá pín sí ọ̀nà márùn-ún. Ọ̀nà alákọ̀ọ́kọ́ tó yẹ ká mójútó, èyí tó jẹ́ wípé even ní ìlànà òyìnbó wọn ò lè ṣe é, ní ìlànà òyìnbó wọn ò lè ṣe é. Alákọ̀ọ́kọ́ èyí tó wà níbẹ̀ ni pé à ń pè ní physiological disease. It means that wípé àwọn àrùn èyí tá a lè fojú rí, wípé ejò sányàn ni, ẹni yẹn ní injury ní ó ṣubú, ó fẹsẹ̀ kọ ni, ìyẹn ló ń pè ní àrùn àfojúrí. Ẹlẹ́ẹ̀kejì òun ni psychological, a lè fojú rí ṣùgbọ́n ó bá òye lọ. Èyí tá à ń pè ní pé kí ló ń pè ní psychological? Irú onísìnyí wọn á sọ wípé ẹni yẹn ó ẹni tó kàn dá jókòó sínú ilé, ó wá kàn gbò lọ́jọ́ kan, kò ń ṣàṣàṣì o, nítorí pé ó ti ronú jù lóríṣiríṣi, ó kàn lọ pokùnso ni. Psychological, it means that wípé ó kàn débi kan, ó ti wà depressed, ó ní psychological problem. And ẹlẹ́ẹ̀kẹta òun là ń pè ní esoteric. Esoteric yẹn, olóyìnbó tiẹ̀ lè dá ọ sí. Òun ni wípé wọ́n bá sọ pé ẹni yẹn o, nígbà tó ń sùn, wọ́n wá nà lẹ́gba lójú oorun, ẹgba yẹn wá hàn sí lára lójú ayé. Ìyẹn ní pé wọ́n lè gbé yẹn lọ sí hospital kan treat ẹ̀.
It means that wípé wọ́n gbọ́dọ̀ wo wípé kí ló fi nà lẹ́gba lójú oorun, kí ló ṣe, báwo ló ṣe débẹ̀, àrùn náà ni. Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, òun là ń pè ní hypochondria. Ìyẹn ni wípé ẹ rí wípé àwọn èèyàn kan, wọ́n máa ń pè wọ́n ní àwọn tó jẹ́ tó ní bí ọdẹ orí, àwọn tó bá máa ń tọ́jú àwọn tó lọ́dẹ orí. Tó bá di dédé aago 1, ní dédé aago 1, ẹ kàn rí wọn pé wọ́n ara wọn jí pépé, wọ́n ń ṣe gànràngànràn. Tó bá di àwọn àsìkò kan, ara wọn ó sílẹ̀, wọ́n á jókòó. Ìyẹn ni wípé àrùn tó ń ṣe wọ́n kò ń ṣe nǹkan tí drug tó bá ń fún wọn ní drug, they call it relaxant, á kàn máa relax náà sùn lásán ni, kò lè ṣe nǹkan tó ń ṣe wọ́n, nítorí pé nǹkan tó ń ṣe wọ́n, oòrùn àtòṣùpá ló ń bá ṣiṣẹ́. Ìyẹn ni pé àwọn tó ń tọ́jú àwọn èèyàn yìí, study wọn náà á fi hàn wá wípé tí wọn bá mú ní ìlànà yẹn àti wò wọ́n sàn náà díẹ̀ yóò máa ṣe. And again, àwa mọ̀ wípé a máa ń pè nǹkan kan ní homeopathic ní ìlànà òyìnbó àti allopathic. Kí ló ń pè ní allopathic? Tí orí bá ń fọ́ wa, orí bá ń fọ́ yàn nísìnyí, wọ́n á ní pé ẹ fún paracetamol. Tó bá lo paracetamol, iṣẹ́ ìparí ó balẹ̀ díẹ̀, ṣùgbọ́n ó lè má jẹ́ pé orí tó ń fọ́ yẹn, paracetamol lòògùn ẹ̀ lásìkò yẹn. Tó bá jẹ́ pé ẹ̀fọ́rí túlù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, tẹ wá fún paracetamol, paracetamol kọ̀kọ́ jẹ́ kó wálẹ̀ díẹ̀ ní, kó ń ṣe paracetamol lòògùn ẹ̀ lásìkò yẹn. Obìnrin tó jẹ́ pé bóyá tó bá ti fẹ́ rí nǹkan oṣù ẹ̀, ara ọmọ ro, orí òmò ọ̀fọ́, ẹ wá fún paracetamol. Ṣé ẹ mọ̀ wípé àwòdì nǹkan tó ń ṣe é kó tó dé pa fún paracetamol? Ìyẹn ní ìṣẹ̀ṣe òní. Ṣùgbọ́n ṣẹ̀ṣe wọ́n ń pè ní homeopathy. Ìṣẹ̀ṣe ó sọ pé ẹja abifá léèrè, ẹja abọ̀sán léèrè, kí gangan ló fà á torí fi ń fọ́? Ṣó ti lọ taṣọ àgbàmọ́lẹ̀ ni? Kí ló fà á torí kò ṣe ń fọ́? Ìyẹn ni wípé nǹkan tá a gbé dání ó wà superior than any other thing. So báwo wá la wá ṣe wá fẹ́ ṣe? Torí pé nǹkan tí màá sọ nílé yóò pín sọ́nà méjì. Á sọ wípé báwo la ṣe fẹ́ ṣe nǹkan tá a gbé dání tí ó fi di nǹkan owó lé wa lọ́wọ́, báwo la ṣe fẹ́ ṣe tó ṣe pé yóò tún wà ní ìlànà tó jẹ́ pé wọn ò ní máa sọ fún wa pé ẹ wo bọ́n ṣe ṣe, ó ti dọ̀tí jù, ó ti ṣe jù, whereas gbogbo àwọn èèyàn tó ń sọ pé ó ti dọ̀tí, wọ́n padà wá bọ́ bá wa lẹ́yìn o wípé báwo lẹ ṣe ṣe tó ṣe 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 báwọn. Báwo làwa náà ṣe wá fẹ́ ṣe tó jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe yóò wá jẹ́ ìtẹ́wọ́gbà ní ìlànà òde tòní? Èyí tó ń jẹ́ alákọ̀ọ́kọ́ bẹ̀ òun ni wípé àwọn ewé kan, àwọn oògùn kan tó jẹ́ pé a mọ̀, òyìnbó WHO, which is World Health Organization, wọ́n ti gbàgbọ́ nínú nǹkan tó ń jẹ́ incantation, èyí tó jẹ́ pé ọ̀fọ̀, nítorí pé ọ̀rọ̀ téèyàn bá sọ síta ó ti dàṣẹ. Tó bá sọ̀rọ̀ sẹ́lòmíì, ọ̀rọ̀ yẹn ó sì ti dàṣẹ bẹ́ẹ̀. Ìyẹn ní pé òyìnbó gan náà mọ̀, wọ́n dẹ̀ ti gbà láti 2014 wípé ó ti wà lára program wípé there is what we call incantation. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé báwo la ṣe wá fẹ́ convert kìíní yẹn? For instance, tó bá jẹ́ pé a fẹ́ lo ewédú, ewédú tá à ń jẹ, nígbà tí wọ́n bá fẹ́ lo ewédú tá à ń jẹ ní ìlànà ìṣẹ̀ṣe kọ̀ọ̀kan, ó ní nǹkan tí wọ́n fi àwọn nǹkan yìí ṣe. Ṣùgbọ́n tá a bá tún fẹ́ yí padà, wọ́n sọ pé ẹ pè ní Ọ̀yọ́, ìyẹn ló jẹ́ pé Ọ̀yọ́ ló sọ pé ẹ máa yọ́nú sí mi. Tí wọ́n bá ń sọ irú àwọn nǹkan báyìí, ìyẹn ni wípé ó jẹ́ ìtẹ̀wọ́gbà. Ṣùgbọ́n tá a bá fẹ́ lo ewédú lọ́nà tó gbà lo ewédú, bóyá èèyàn lóyún, kò tètè bímọ, wọ́n á sọ pé kí wọ́n po ewédú pọ̀ fún. Èyí tó jẹ́ pé tá a bá wò pé tó bá po ewédú pọ̀ fún, yóò jẹ́ pé kí ọmọ yẹn tètè wá. At the same time, ní àwọn science kan wà tó jẹ́ pé ó ní láti wà well documented. Nǹkan tèmi ti experience rí ni, ó dàbí pé àwa nísìn ọmọ èèyàn ń rọbí. Nǹkan tí mo mọ̀ ẹ́ pé àwọn ìyá wa ń gbé tó máa ń ṣègbẹ̀bí, wọ́n lè mọ̀ better. Tí ọmọ bá ń rọbí, bóyá wá ti tọ́jọ́ bíi Tí ń rọbí tọmọ ẹ̀ ò jáde. Ẹni ewé, ẹran tá à ń sìn nílé tó bá jẹ, tó bá já ewé náà, tó bá gbó, tó bá fún ẹni ẹran, ọmọ á dẹ̀ wálẹ̀. Bọ́ gbogbo àwọn nǹkan yìí, ó ṣeé ṣe láti jẹ́ pé ká document ẹ̀, ká dẹ̀ ṣe ní ìlànà tó tọ́. Báwo dẹ̀ la ṣe fẹ́ ṣe? Èyí ni wípé ewé kọ̀ọ̀kan, egbò kọ̀ọ̀kan, ó lè la gbogbo àwa tá a wà níbí. Kò ń ṣe wípé one nǹkan tó kọ́kọ́ wà níbẹ̀ ni pé mo mọ̀ nípa, a mọ̀ nípa 16 láti fi lè ìtọ̀nà lásán ló jẹ́. Mo mọ̀ nípa odùfá, ìtọ̀nà nítorí pé òní ó sọ fún wa ibi ọ̀gán gangan ibi tó yẹ ká lọ. Mo mọ̀ nípa gbígba, òní ó fọ̀nà hàn wá. Mo mọ̀ nípa láti jẹ́ pé ká lo omi, yóò fọ̀nà hàn wá. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń jẹ́ wípé ewé àti egbò tá a fẹ́ lò gangan, báwo la fẹ́ ṣe ní ìlànà tí ó dẹ̀ jẹ́ pé á lè ṣe, yóò dẹ̀ máa jẹ́ pé yóò tún tẹ̀ ìtẹ́wọ́gbà. Alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé mo mọ̀, màá dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, èyí tí wọ́n á sọ wípé, "Ah, NAFDAC ni o, NAFDAC ni o, nítorí NAFDAC ni o," torí pé ọ̀rẹ́ mi tá a jọ ń bọ̀ fún presentation yìí, ó ń bọ̀ láti Èkó, èmi ń bọ̀ láti Ìbàdàn. Ó sọ pé òun ní mọ́tò ẹ̀ ní port lọ́nà kó tó débi, tó wá send kìíní ẹ̀ sí mi pé nípa ọ̀rọ̀ NAFDAC, torí pé a jọ ń ṣiṣẹ́ papọ̀ náà. Màá kàn briefly and simple method láti jẹ́ pé kẹ́ ẹ gba NAFDAC number tí ò jẹ́ pé nǹkan kan ń gbowó lọ́wọ́ yín. Simple method. So, and nítorí wípé amalgamation yìí, ẹgbẹ́ tó ti wà láti 60 years ago. Ìyẹn ni wípé amalgamation kì í ṣe ẹgbẹ́ tí wọ́n lọ sọ wípé báwo tí wọ́n ṣe jẹ́. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ ṣe tó jẹ́ pé a register product wa lọ́ndà amalgamation, tí ó dẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan tá a lè sọ á lè máa ṣe bẹ́ẹ̀? Èyí tá a kọ́kọ́ ní láti wò ní pé gbogbo àwọn ewé kọ̀ọ̀kan, for instance, àti àrùn pọ̀ ń tà nísìn. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ ṣe? Àwọn nǹkan kan bí wà tó jẹ́ káwa gan a kàn máa ń fojú fò. Èèyàn mélòó gan ló ń jẹ ewébẹ̀ dáadáa mọ́? Wọ́n á sọ pé lọ jẹ amúnútutù. Téèyàn bá jẹ amúnútutù dáadáa, tó bá jẹ amúnútutù dáadáa, kò ní máa ní palpitation. Kí ló ń pè palpitation? Tẹ bá rìn láàrin ibi síbẹ̀, ẹlòmíì ò lè gun kókò kí n bẹ̀rẹ̀ síbẹ̀. Amúnútutù lásán ni yóò ṣe o. Ṣùgbọ́n àní jẹ́, á sọ pé nǹkan ayé jọ̀hún. Àbí wọ́n sọ pé nítorí pé àwọn kan wá ti wá gbé ẹ̀fọ́ mi hàn wá, á wàá sọ pé ẹjẹ́ á máa jẹ̀fọ́ ayé òde òní. Ìgbésà wípé mo ṣe ń sọ wípé ẹ má jẹ́ kí wọ́n fi pàǹdà gba góòlù lọ́wọ́ wa. Ẹlẹ́ẹ̀kejì, tí ọkùnrin bá ti pé age of 40 years and above, nísìnyí gan náà kò tiẹ̀ tó 40 years mọ́, wọ́n sọ wípé ó ti ní ségbèsétọ̀, èyí tí wọ́n pè ní prostate enlargement. Prostate enlargement, ọkùnrin èyí kó tó di wípé wọ́n lọ ń fi catheter, wọ́n á máa pass rọ́bà síbi orí dùdù àbí pé kí ni orúkọ ẹ̀. Àwọn nǹkan tá a lè ṣe tó jẹ́ pé percentage àwọn tó ní prostate nísìnyí wọ́n pọ̀ gan. Àǹkílẹ̀ ló fà àìtètè ní àmójútó àwọn nǹkan kọ̀ọ̀kan ni. Alákọ̀ọ́kọ́ bẹ̀, ẹ̀fọ́ yánrin, àwọn ìyá mi mọ̀ dáadáa. Ẹ̀fọ́ yánrin àtàwọn ẹ̀kọ́, tá a bá po méjèèjì pọ̀, yóò sì solve àìsàn prostate enlargement. But tí a bá wò nǹkan tó jẹ́ pé gbogbo wa mọ̀ tàbí tó jẹ́ pé à ń fojú di àwọn nǹkan yìí, ẹ̀fọ́ yánrin lásán tọkùnrin bá ń jẹ, tó bá mọ̀ sí dáadáa, tó ń kó lẹ́gùsí, tó ń kó ìgbége lórúkọ ẹ̀, ọkùnrin ò ní tètè ní prostate enlargement. Ọkùnrin tó bá jẹ́ pé tí ò bá lè ṣe dáadáa nínú ilé, obìnrin ò ní fẹ́ jókòó tì o. Tóbìnrin bá ń sọ, táwọn ìyá wa máa ń sọ pé mo fẹ́ jókòó lé ọmọ mi, ọmọ torí ọmọ mo ṣe jókòó. À, èmi ò tí ì mọ̀ yẹn ẹ̀hẹ́, nítorí pé ìyẹn ni wípé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó wà very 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 important. So láti wá má jẹ́ pé nítorí pé àwọn ìyá wa náà wọn ò ní fẹ́ wò pé káwọn bá máa kàn wá nọ́ọ̀sì àwọn ọkùnrin kan. Ṣùgbọ́n tá a bá ti mójútó ra wa láti lẹ̀, àwa gan mọ̀ pé a dúró déédéé. Kí dẹ̀ la fẹ́ ṣe lórí ẹ̀? Ìyẹn ò ní ìdí wípé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe àyẹ̀wò kankan. Tá a bá ti rí pé à ń tọ́jú.
Ó yẹ kó tọ̀ lẹ́ẹ̀mejì, ó wá ń tọ̀ lẹ́ẹ̀márùn kílẹ̀ tó mọ́, ẹni yẹn kó tètè lọ yẹ̀ wò. Nǹkan méjì ló lè fà á tó bá ti ń tọ̀ jù. Ìsídà kò jẹ́ kó wà diabetic, because that's diuretic, ìtọ̀ á máa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni yẹn ti ní sign prostate enlargement. Èyí tó jẹ́ pé tá a bá wá wò náà bẹ́ẹ̀, òun ni wípé a ní láti tètè mójútó. Kí lè la fẹ́ mójútó? Nǹkan tí ò ná wa ₦100. Ẹ̀fọ́ yánrin tó bá tà bàdàn wọ́n lé lẹ̀ ní ₦50, ₦100. And téèyàn bá ń ṣe jẹ, yóò dẹ̀ ní kéèyàn kò ní jẹ́ kéèyàn ní prostate enlargement. Torí ẹ̀ mo ṣe máa ń wò àwọn ẹ̀kọ́ kan wà tó yẹ kí àwọn ìyá wa, àwọn bàbá wa, ó yẹ kí wọ́n ti introduce ẹ̀ sí system. Nítorí wípé èmi ka mo mọ̀ díẹ̀ nípa ètò jẹ́ bí Yorùbá ṣe ń preserve knowledge wọn. For instance, níbi odù Ifá kan, wọ́n ń sọ̀rọ̀ nípa orógbó àbámọ́dá àti ó ní bó ṣe ń pe èdè yẹn. Ẹ wọ́n kí mi ò lè máa sọ èdè níṣẹ́jú ẹ̀ ní bàbá wa mi. Ní wípé ìgbà tí èèyàn bá ń jẹ orógbó, ó sọ nínú odù Ifá yẹn pé orógbó lè kí ọ ikọ́, wípé orógbó lè kí ọ ikọ́. Odù Ifá kan wà tó yànnà náà. Ṣùgbọ́n tá a bá wà wò náà, ìlókè máa jẹ orógbó nítorí pé kò lè gbó láyé, a tún ti ń lò nílànà míì. But tó bá jẹ́ pé à ń lò wípé orógbó nìkan, ó wá powder ẹ̀, ó wá ṣe dáadáa, NAFDAC wá gbà, tó bá téèyàn bá ń tà ní ₦200, 200 times 500,000 people, you are making about ₦1 million almost every week. Kí lè lẹ́bi fẹ́ ṣe NAFDAC kò ń ṣe nǹkan tó gbowó rẹpẹtẹ, mo ti ní màá ṣàlàyé ẹ̀ bí. Èyí tó jẹ́ pé a tún ní láti ti yẹ̀wò náà ni wípé báwo ni wípé àrùn ìju ó pọ̀ jù nísìnyí. Wọ́n á sọ pé wọ́n ní ìju o, ìju rẹ̀ o, kìíní kan. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí kò ń ṣe pé kò ṣẹlẹ̀ láyé John, ṣùgbọ́n torí wípé ó ní ọ̀nà tó ń gbé gbà ní. Mo ti sọ níbí lẹ́yìn pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ ni, èmi ò tó yín kọ́ lẹ́kọ̀ọ́ kankan. Ìyẹn ni wípé tẹ́ ẹ bá wò ó, kí là ń sọ wípé àrùn ìju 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 tó jẹ́ pé most àwọn ẹ sọ pé ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bí, ó ṣẹ̀ṣẹ̀ lọ lé ọkọ, wọ́n á sọ pé ìju ni ò jẹ́ kó bímọ, ìju ni ò jẹ́ kó bímọ. One, ẹ mọ̀ pé àwọn tó jẹ́ pé mo máa ń sọ, mo ṣe lecture kan tí a mo ní pé àwọn ọmọ tó ti bí láti 1960 something or 1970, àwọn yẹn ọmọ àgbàlagbà ni wọ́n, àgbo náà fi tọ́ wọn. Ọmọ tó bá ti bí láti ya 2000, ó ti di ọmọ bọ̀tì. Àyàfi tó bá jẹ́ pé ó wá wà lábẹ́ àgbàlagbà tó wá ń tọ́ lọ́tọ̀ sọ́nà. Ìyẹn ní pé ewé ọ̀parun lásán, ewé ọ̀parun, wọ́n fi ń tọ́jú àrùn ìju. At the same time, tẹ́ ẹ bá ń lo ewé ọ̀parun yìí, téèyàn kan package ẹ̀ tó sì ń jẹ́ bẹ́ẹ̀, you know you can become a millionaire within a day, because nǹkan tá à ń sọ yìí kò ní ìdí wípé o ṣẹ̀ṣẹ̀ lọ ń sọ wípé ah, báyìí ni o, báyìí ni. Ọjà ìwòsàn, ọjà tí ò kùtà ni. And at the same time, àjọ ní ìdí ìfọwọ́sowọ́pọ̀ ni. Èèyàn kan, gbogbo àwa tá a wà níbí, oògùn kọ̀ọ̀kan wà lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan tí ò papọ̀ mọ́ tẹlòmíì. Ìyẹn wá ní wípé tí ó bá wá jẹ́ pé ìfọwọ́sowọ́pọ̀ yẹn wà, ṣe é mọ̀ wípé amalgamation gan lè produce oògùn ẹyọ kan tó jẹ́ pé yóò tún máa generate owó fún amalgamation. Ìyẹn ni wípé tí a bá wo gbogbo ọ̀nà yìí àti ìlànà yìí dáadáa, á rí wípé nǹkan tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ìyẹn ni wípé gbogbo àwọn nǹkan tá à ń fojú fò, kò yẹ ká fojú fò mọ́, ẹ jẹ́ ká mójútó ni. Nínú àwa tá a wà bílẹ̀ tá a jẹ́ ẹ̀mẹ́gbẹ́ amalgamation, ẹ fi sọrí wípé amalgamation pé 60 years, ẹ jẹ́ ká wálẹ̀ kékeré, ẹ lọ gbin ewébẹ̀ àtàwọn ewé kọ̀ọ̀kan síbẹ̀. Bó jẹ́ pé agbamúnú tutù, agbìyanrìn, àwọn ẹ̀kùn má fọwọ́ kan mọ́ mi.
Elégédé àtàwọn nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wá sọ pé lọ́jọ́ tí amalgamation di 60 years, àwa fi nǹkan bẹ́ẹ̀ lọ́lẹ̀, nítorí pé fake ni most nǹkan tó tún tà ní sọ̀lẹ́kùlẹ́jà nísìn. Ẹ tí ò bá dé wíwọ̀n yóò rà fake. Ẹ sọ wípé níbi tó ti ń ta lẹ́kùlẹ́jà, ẹ sọ wípé ẹ fẹ́ ewé iná funfun original, tí wọ́n bá ní fún yín fake. Ṣùgbọ́n èmi sì ní èso ẹ̀. Èso ẹ̀, nǹkan tẹ́mi dẹ̀ fi ní èso ẹ̀ ni wípé èmi lọ ni igbó ńlá ń bí ni mo ti gẹ̀ẹ́tẹ̀ tá a bá ti kọjá orílẹ̀ ìlú. Mo lọ èso ẹ̀, ó wà láti ti fi máa lọ mi. Ìyẹn ni wípé nítorí pé ẹ̀yin tá a bá ń tọ́jú èèyàn, tí ò bá jẹ́ káwa gan là ń lo ewé yẹn là ẹ mọ iye ọwọ́ tó ti kewé kó tó di pé èèyàn rà lọ́jà ni. Àwa sọ pé wọ́n ṣe kòkò tẹ̀ wọ́n ṣe pé ẹni tó ṣe ni ò mọ̀. Ìyẹn ni wípé tí a bá lè try náà ká wá sọrí amalgamation at 60 years lẹ́nu, kí á tiẹ̀ lọ méjì. Tó bá jẹ́ pé ewé ọ̀mísìmísì ni, ọ̀mísìmísì gógóró, ọ̀mísìmísì pẹlẹbẹ, oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ tá a bá lọ, a rí wípé kó tó di ọdún tó ń bọ̀, ó ń kálukú náà lè sọ pé èmi mo lọ ilé lọ́jọ́ ilé, àwa fi sọrí amalgamation. Yóò reduce wípé nǹkan tá à ń lọ rà tó jẹ́ fake. Àwọn kan wà mọ̀ pé tó bá lọ ewé yáàní, wọn lè fún wa ń fake ẹ̀. Ewé epo àwọn, wọn lè fún wa ń fake ẹ̀. Ṣùgbọ́n èpo àwọn náà tá à ń sọ yìí, ṣé ẹ mọ̀ wípé tí orí bá ń fọyàn dé level kan, tó bá ṣe èpo àwọn mú, orí yẹn ò dẹ̀ ní fọ́ mọ́? Nítorí pé, but ẹ̀yin bàbá ẹ̀yà wa náà sọ pé mo ti fi ewé àwọn. So ọ̀rọ̀ gbogbo ní ohun gbogbo wa o. So ìyẹn ni wípé a ní láti understand some basic things lórí àwọn nǹkan yìí. Ẹ jẹ́ kí wá sáré sọ̀rọ̀ briefly lórí ọ̀rọ̀ NAFDAC. Nǹkan tẹ̀ ní lórí ọ̀rọ̀ NAFDAC, tó bá jẹ́ pé ẹ wá as association, number one, tẹ́ bá ní product méjì, ẹ jẹ́ kó jẹ́ pé individual ló jẹ́ pé chairman ní ibi tó wà, ó dẹ̀ ń produce. Ṣùgbọ́n tó bá ní oògùn 10 tí ò bá ní NAFDAC kankan láyè sìn, àwọn èèyàn bó ṣe wù kó ṣiṣẹ́ tó, yóò reduce bí o ṣe lè ta tó. Nítorí pé èmi, nǹkan tó dá mi lójú ni pé nǹkan tí ìṣẹ̀ṣe ń gbé jáde kò ń ṣe nǹkan kékeré, ó sì ń ṣiṣẹ́, ó ń jẹ́ bí idán ni. Ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ ní láti ṣe ni wípé tí a bá wá gẹ́gẹ́ bí association fún NAFDAC, product wa ṣe é ti ní òkè àti ní iṣẹ́ wo ló ń ṣe? Ẹ lè mọ̀ pé nǹkan yẹn ń ṣiṣẹ́ 10 o, ẹ̀yẹn wá sọ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀, iṣẹ́ ẹyọ kan ló ń ṣe, èyí tẹ́ ẹ mọ̀ tó dájú jù bẹ́ẹ̀. For instance, ẹ jẹ́ kí a fi nǹkan ṣe example. Ká sọ wípé a mú ewé ahọ́n ẹkùn, a fẹ́ sọ di product, a fẹ́ máa tà. A wá sọ pé ó ń treat ọ̀gbẹlẹ̀. A mọ̀ pé tá a bá gún ewé ẹgẹ́lẹ̀ mọ́ ọṣẹ dúdú, yóò wo ọ̀gbẹlẹ̀. Ṣùgbọ́n tí a bá wá wò bẹ́ẹ̀ wípé òkè, ìyẹn ọṣẹ la fẹ́ produce, àwọn nǹkan tí ò nira lọ́dọ̀ NAFDAC rárá láti tètè gba NAFDAC number, ó ní pé kẹ́ ẹ ṣe tíì sí tea bag àti kẹ́ ẹ ṣe ọṣẹ. Tó bá ti jẹ́ pé ẹ ṣe sí tea bag tó ti dry, wọn ò ní fún wa ní much problem. Nǹkan tó máa ń fún wọn much problem ní pé tó bá jẹ́ liquid. Tó bá jẹ́ liquid, nǹkan tó máa ń wò bẹ́ẹ̀ náà ní pé wọ́n wò pé ṣé ò lè pa, ṣé ò lè ṣèyàn léṣe. Ṣùgbọ́n ọṣẹ, wọn tiẹ̀ ní ìyẹ̀wò. Ẹ wo iye èèyàn tó jẹ́ pé yóò sọ pé òun kàn jí nísìnyí, òun bá ń yún ara, gbogbo ara bá ń lé. Nǹkan tí àwọn ìyá lẹ́yìn ìgbà táwa wà kékeré, wọn kò sọ pé bóyá mọ́ bọ̀ mọ́ bọ̀ mọ́ bọ̀, ìyá àgbà ọkàn sọ pé jókòó bẹ́ẹ̀, láàrin ọjọ́ kejì ò lè rí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn a lè sọ dowó nísìn. We call it intellectual right, because tí a bá tètè sọ dowó báyìí, wọ́n tún wá fọgbọ́n ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tún gbà lọ́wọ́ wa, wọ́n tún rí, wọ́n tún tún ta fún wa ní original. Ìyẹn ni wípé báwa náà ṣe wà yìí, àwa náà ṣe bá àwa náà.
Dẹ̀ try láti wò pé nǹkan tá a fẹ́ ṣe, ká ṣe, ká sì rí nǹkan gidi mú jáde lọ. Ìyẹn ni pé tẹ́ ẹ bá mú product yẹn, ó lè jẹ́ olómi, ó lè jẹ́ powder, ó lè jẹ́ ọlọ́ṣẹ, ó lè jẹ́ pé kí nǹkan tẹ̀ try láti ṣe pẹ̀lú ẹ̀ ni wípé ẹ jẹ́ ká kọ́kọ́ register ẹ̀. Báwo la fẹ́ register ẹ̀? Ẹ sáré lọ sí NAFDAC office. Kò dẹ̀ ṣe gbogbo wa ni a ní requirement NAFDAC fẹ́ gbà. Èèyàn kan péré ti tó, àyàfi tẹ́ bá fẹ́ ṣe lórúkọ organization. Ìyẹn ni pé nìbàdàn, mo ń ṣe nǹkan fún àwọn èèyàn kọ̀ọ̀kan nísìnyí nítorí ọ́fíìsì ibi tèmi wà, èmi ni mo head ibi tí wọ́n ti ń lo ewé àti egbò ní forestry. So nǹkan tí mo máa ń ṣe ni pé tó bá yẹ fáwọn èèyàn wa, màá sọ pé wá, ìwọ máa stress ara ẹ̀, nǹkan tí NAFDAC fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ lélẹ̀. Alákọ̀ọ́kọ́ tẹ́ ọ̀kọ́ ṣe ni pé wọ́n á ní pé kẹ́ lọ ṣe trademark. Trademark yẹn, tí wọ́n bá fẹ́ gbà yín, 30,000 wọ́n gbà lọ́wọ́ yín fún trademark. After trademark, wọ́n á sọ pé kẹ́ ẹ ṣe wípé kí ni CAC, bóyá ẹgbẹ́ yín ti CAC, ẹ ti ní company, registered company. Tó bá jẹ́ pé ẹ ti ní registered company, ìyẹn náà pay, whether enterprises or limited. Èlò náà fi register enterprises? Ẹ má yẹ kéèyàn kankan purọ́ fún wa mọ́. Enterprises is ₦15,000 ló fi ní company ara ti tiẹ̀, ₦15,000. Tó bá jẹ́ pé limited, ìyẹn ló wọ́n díẹ̀, ₦60,000. But àti enterprises àti limited, ìkan bẹ̀ ní NAFDAC need. But èyí tó wá lé ń bẹ̀ táwọn èèyàn máa ń bẹ̀rù, NAFDAC tó sọ pé àwọn fẹ́ wá wo ibi tẹ́ ti ń ṣe, ibẹ̀ lèmi ti máa ń wọlé. Ok, ṣó o oògùn yìí ṣiṣẹ́, kò lè pa ẹ̀, bóyá èmi á wá lo laboratory tèmi. Ẹ jẹ́ kí NAFDAC wá wò, kò sí nǹkan kan tó fẹ́ wò bẹ́ẹ̀ pé tó rújú, nítorí pé wọn ò lè rí fault kankan bẹ́ẹ̀. Nǹkan náà tó dé wà bẹ́ẹ̀, by the time kan bá ti wá tó kàn tí wá inspect, á wá wò wípé ok, wọ́n ti inspect, wọ́n ti lọ. Èyí tó ṣẹ́kù bẹ́ẹ̀ ni pé labeling. Ṣe rí àwọn àgbo, àwọn oògùn tá a máa ń ṣe gbà mí, ẹ̀rí pé àwọn èèyàn kan kọ oríṣiríṣi sí lára. NAFDAC ní ìlànà àti ètò tí wọ́n ń gbà kọ nǹkan sára, bí wọ́n ṣe ń label wọn. Yes, tẹ́ ẹ bá wá ṣe ìyẹn tó ń sọ pé register, ìyẹn ni labeling. Tí wọ́n bá ti wá, tí labeling wa bá ti perfect tán, wọ́n wá sọ pé nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn o, wọ́n sọ pé àwọn gbé lọ sí lab. Tó bá yẹ pé Abẹ́òkúta bí wọ́n ní branch, wọ́n á gba sample mẹ́ta lọ́wọ́ yín, wọ́n á gbé lọ sí laboratory wọn. Nǹkan ẹyọ kan péré náà máa ń yẹ̀wò laboratory wọn: ṣé ó lè pààyàn àbí kò lè pààyàn? And ẹ̀kọ́ ti fi yé wa wípé 90% of all medicinal plants kò lè pààyàn. Reason ni pé àyàfi téèyàn bá ṣe ewé já. Ìyẹn ni pé téèyàn bá lọ jẹ́ efinrin oṣó tó lọ fi ń já efinrin, definitely méjèèjì lè rùn bákan náà, ìkan lè rùn jura wọn lọ, ṣùgbọ́n ó yàtọ̀, ìtàn fi ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So téèyàn bá ti fi lè wà sure ìyẹn, ìyókù NAFDAC kò lè ní problem kankan. Owó téèyàn lè san fún NAFDAC, it is just ₦35,000 fún herbal product. Tẹ́ ẹ bá ṣí gbogbo owó yìí lórí product ẹyọ kan, ẹ lè ná ₦100,000. Tó bá jẹ́ pé wá fẹ́ ṣe ní association, tó bá jẹ́ pé product 10, wọ́n máa ń pè nǹkan kan ní group product. Reason tí mo ṣe lè máa sọ gbélé fún yín ni pé wọ́n also sọ pé ṣó ṣe ọ rí, because I have registered so many products. So ìyẹn ni wípé tá a bá lè wá tọ àwọn ìlànà yìí ní ẹsẹẹsẹ, ẹ rí wípé láti gba NAFDAC ó rọrùn. Ṣùgbọ́n o ṣe mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè bí ò bá lẹ́kan yóò dín kan. Ìyẹn ni pé nǹkan táwọn máa ń sọ fún wa pé ó difficult o, kò ṣeé ṣe o, ó ṣeé ṣe o, ìyẹn gangan máa ń kọ́kọ́ lé wa sẹ́yìn náà, nítorí wípé àwọn bí a ṣe ń ṣe ìṣègùn náà ló yẹ ká máa mú kí ni wọ́n fẹ́ lò fún. Tí amalgamation bá ní clinic tí wọ́n ń pè ní clinic, wípé àwọn oníṣẹ́ téèyàn bá wá síbẹ̀, ẹ jẹ́ kí wọ́n kọ́ lọ yẹ̀ wò kí ló ń ṣe. Tó bá kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wọ́n yẹ ẹ̀jẹ̀ ẹ̀ wò, wọ́n gba nọ́ọ̀sì kan síbẹ̀. Tó bá kúrò bẹ́ẹ̀, oògùn wo ló fẹ́ lò?
Àwọn tí ò ní mọ̀ àti òye tó wà bí yìí, àwọn gan-an ń jẹun bẹ̀. Kì í sì ṣe wípé wọ́n ní agbára kan tó yàtọ̀, ṣùgbọ́n èèyàn náà ló ń bẹ lẹ́yìn orò tó rò fi ń kéde. Ìyẹn ni wípé gbogbo àwọn nǹkan yìí a lè ṣe, a dẹ̀ lè dá dúró ní àyè ara wa, tó jẹ́ pé tá a bá ṣe, tí èèyàn náà bá dán, ẹ̀yin náà rí i pé rere lolúwa. Ìyẹn ni wípé ẹ jẹ́ ká wò pé kí la fẹ́ fi wé àwọn ṣe lẹ́yìn wípé à ń lò fún malaria. Nísìnyí, ẹ lè send àwọn oògùn ìbílẹ̀ gangan gangan wípé wọ́n ti ń package ẹ̀ nísìn, tó jẹ́ pé ẹ lè lo apart from wípé ìwòsàn. Ẹni tó ní case tó wá sọ pé ah, ọ̀la ló fẹ́ dájú ẹ̀ o, ah, ọ̀la ló fẹ́ dájú ẹ̀, kí wàá la wá fẹ́ ṣe báyìí? Irú yẹn, èèyàn mélòó ló document rẹ̀? Báwo náà la ṣe fẹ́ máa lò ó? A bá sọ pé mo múra, mo ti mọ tí mo ti múra, a bá rí bẹ́ẹ̀. Ìyẹn náà ni wípé gbogbo àwọn nǹkan yìí ó ní ìlànà àti bí a ṣe ń ṣe. Ìyẹn ni pé àti ìlànà Muslim àti ìlànà Christian àti ṣẹṣẹ wa gbogbogbò. Ìyẹn ni wípé a ní role láti play. Role tá a dẹ̀ ní láti play ni wípé báwo la ṣe fẹ́ ṣe tó fi jẹ́ wípé kíní gangan náà yóò já sówó fún wa, yóò já sówó in the sense that pé ẹ jẹ́ ká mójútó àwọn nǹkan kan. Wọ́n pe seed kan ní turmeric. Ẹ mọ̀ pé osùn tó fi ń para láyé John, osùn àti turmeric kò fẹ́ sí yàtọ̀. Atalẹ̀ pupa, atalẹ̀ pupa rèé, ó máa ń ṣiṣẹ́ fún skin in the sense that pé tí ẹ bá ṣe ní tẹ́ lọ dáadáa tó kúná, tẹ́ wá kó pẹ̀lú òrí àbẹ́ kó pẹ̀lú àdí àgbọn, tí wọ́n bá fi ń para ara yẹn, àmà tó bá jẹ́ para yẹn ti ní any kind of spot or something, a máa clean. The same thing, tẹ́ wá wá gún osùn mọ́. Báwo ló ṣe ń fi osùn pa ọmọ kékeré ìdí tí di ọmọdé ó máa jọ? Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yìí, ó yẹ ká padà síbẹ̀, ká dẹ̀ mójútó. Báwo la lè fẹ́ padà síbẹ̀? Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí amalgamation, because ìgbà tí mo gbọ́ pé 60 years anniversary amalgamation fẹ́ ṣe, and Dr. Lápàdé jẹ́ wípé the same office láti jọ ṣiṣẹ́ kan tó kúrò, kan tó retire, kan tó wà ní náà office kan ti kúrò kọ́kọ́ bọ́ sí. So gbogbo àwọn nǹkan yìí náà wà tó jẹ́ pé téèyàn bá tọ̀ bó ṣe kéèyàn tọ̀, àwọn ọ̀dẹ̀ mọ̀ pé kò séèyàn kọ̀ọ̀kan báyìí tí ò mọ̀ nípa àwọn nǹkan kọ̀ọ̀kan, ṣùgbọ́n ọ̀nà tá a ní láti gbà tọ́ òun ló ń yàtọ̀. Tí a bá wá lè ṣe, ẹ jẹ́ ká wò pé kí la fẹ́ mú kúrò nílé. Ewé mélòó lèmi fẹ́ sọ di product láyé tèmi tèmi náà fẹ́ máa fi ṣe nǹkan kan? Báwo ni ìmọ̀ tí mo mọ̀ yìí, báwo ni kò ṣe ní lọ without pé èmi náà ní impact? Ẹ tí ẹ jẹ́ kán dá product kan mọ̀ yìí, wọ́n máa sọ pé òròkì lélẹ̀, ẹ̀rọ àríkẹ́ lè ẹ̀rọ àríkẹ́. Mi ò rò ẹ̀rọ àríkẹ́ bó ṣe ń tà tó nísìnyí, mi ò mọ̀ bóyá ó wà lábẹ́òkúta. Ẹ̀rọ àríkẹ́ wà ní Ìbàdàn dáadáa. Kí dẹ̀ orí náà lọ́ fi pè lo kìíní àti àwọn kọ̀ọ̀kan. Mo mọ nǹkan tó jẹ́ pé mo mọ̀ tó dá mi lójú tó ti ṣe lójú tèmi náà ti ṣe níwé ewé awogba tó máa ń rùn yẹn, ewé awogba. Ẹ̀hẹ́, bóyá ìlú kọ̀ọ̀kan ní orúkọ tí wọ́n ń pe ewé ẹ̀. Ẹ máa wo àwọn nǹkan ewé ọ̀hún tí wọ́n bá ń wò pé wọ́n lò mọ́ nǹkan kan, á ṣiṣẹ́ fún arthritis, àwọ̀ká. Ìyẹn ni wípé all these things ó lè mú nǹkan kan náà dé tó jẹ́ pé ká dẹ̀ ṣe dáadáa pẹ̀lú ẹ̀. But lórí ti NAFDAC, if there is any issue tó jẹ́ pé wò pé ẹ ní láti pass across, ẹ note ẹ̀ sílẹ̀, ẹ lè reach out sí Alhaji Sheriff tó wà bàdàn. Then I can, mo lè try láti help láti ibẹ̀ náà lórí ti NAFDAC.
So gbogbo wa náà lè mọ̀ pé orúkọ tèmi náà, mo ti register product yìí, nítorí pé tá a bá tètè ṣe báyìí, téèyàn bá tètè gbọ́bọ̀ gbọ̀bẹ̀ kọ́bọ̀ bá máa èèyàn wọ̀ gbẹ́ni, nítorí ní wípé a ní láti tètè take action báyìí, because amalgamation yẹ kó ti amalgamation ti ga, ó yẹ kó ti máa ga lọ ni. So lórí gbogbo àwọn nǹkan yìí, tí a bá tètè wò ní ìlànà tó yẹ ká gbà wò, I think that wípé kò ní sí cause kankan láti má jẹ́ pé ká má ṣe dáadáa pẹ̀lú nǹkan tá a gbé dání. Ẹ ṣeun gan ní sà. Mo àdúgbò.
Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún wọn.
Olúwo Àyànṣínà Sheriff Bẹ́ríọlá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, Ìdí Aró ni wọ́n ti bí mi. Mo dẹ̀ ń gbé ní agbègbè Sango. Ọmọ ẹgbẹ́ Amalgamation ni mí. A dúpẹ́ lọ́wọ́ Olúwa torí pé ẹgbẹ́ wa, ẹgbẹ́ Amalgamation, ẹgbẹ́ tí wọ́n dálẹ̀ ní 1944 ni, ṣùgbọ́n gbogbo àwọn bàbá tí wọ́n dálẹ̀ wọ́n ti sósùn. Àwa dúpẹ́, à ń ṣe 50 ọdún, à ń ṣe 60 ọdún lénìí. A bẹ̀rẹ̀ ṣíṣe rẹ̀, ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ káàkiri fún àwọn ọmọ ẹgbẹ́ wa ní ilẹ̀ Oòduà àti káàkiri ilẹ̀ Nàìjíríà. Àwa ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Impact African Television torí ẹ fún wa ní àdúrótì tí àwa náà mọ rírì rẹ̀. Ọpẹ́ wa pàtàkì ó lọ sí ọ̀dọ̀ bàbá wa Dìkìnà Ọládẹ̀jọ. Bàbá wa ni, olùtọ́jú wa ni, olùmètò wa ni. A mọ rírì tẹ́ ẹ ṣe fún wa o, tẹ́ wá cover program wa. Ilé àtọ̀nà yín ò ní dàrú, iléeṣẹ́ yín ò ní jóná, ẹ̀yin náà mọ gòkè àgbà ní. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ wà ń bẹ̀, a dúpẹ́ tẹ́ wá yọjú sí wa. Ẹ ṣé.
Orúkọ mi ni Chief Kadri Asimiu, gómìnà Ogun State. Nípa amalgamation, ẹgbẹ́ tó dáa ni, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń gbègbèsẹ̀ pé wọ́n fẹ́ ṣe nígbà tí wọ́n pé 10 years, 15 years, Ọlọ́run ò pé kí ó ṣeé ṣe, àmọ́ ń pò pé 60 years yìí ó ṣeé ṣe. Ṣe rí amalgamation nísìnyí ni ọ̀rọ̀ ní ìfẹsẹ̀ ń dé sáàrin wa gbọ́ yìí sọ yìí ní máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ nísìnyí amalgamation ti di ọ̀tun, àti nífẹ̀ẹ́ ara wa, àti ń gbọ́ra wa yé. Irú ẹ̀ ló fa àpépọ̀ pa tí a fi pépọ̀ tí a fi ṣe 60 years anniversary yìí.
Tá bá ní ká wá wo nípa ẹ̀sìn àbáláyé àti ògùn ìbílẹ̀ tá à ń lò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ǹjẹ́ kí lẹ lè bá wa sọ lórí ẹ̀, àti pé ṣé àwọn èèyàn wa gan ṣọ́ọ̀ṣì tún lo àwọn ògùn ìbílẹ̀ wa?
Wọ́n ń lo oògùn ìbílẹ̀. Ṣe rí oògùn ìbílẹ̀, gbogbo oògùn òyìnbó tí wọ́n ń sọ pé wọ́n ń ṣe fún wa, oògùn ìbílẹ̀ náà ni. Kódà gbogbo àwọn tó kọ́kọ́ ń fún wa ní ìpèníjà ní tí a gbọ́ lónìí nípa ọ̀rọ̀ NAFDAC, torí NAFDAC yẹn wọ́n ń pè wá bí ẹni wípé owó ńláńlá kan ni wọ́n ń gbà, ìyẹn ló ń fọ́ gbogbo ẹ̀jẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí ńgbà tí Ọlọ́run ti ṣe tá a ti rí gbogbo nǹkan, ọkàn wa ti balẹ̀ lórí ẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní ewé méjì mẹ́ta tá à ń sọ ọ́ di nǹkan, à ń wọ́mọ ni o, à ń bẹ lọ́hùn ni o, oríṣiríṣi àrùn tá à ń tọ́jú ẹ̀ tọ́lọ́hún sì ń gbà fún wa.
Lọ́nà wo lẹ rò pa lè wá gbé ògùn ìbílẹ̀ wa lárọ̀, wo lẹ rò pa lè gbé lárugẹ láti jẹ́ kí gbogbo àwọn èèyàn kan tún mọ̀ pé ògùn ìbílẹ̀ ó sì ń jẹ́ bó ṣe ń jẹ́ láyé ìgbà wọn?
Ṣe rí oògùn ìbílẹ̀, ọ̀nà tá a lè gbé gbà ní wípé ńgbà tí àwọn èèyàn wa ti wà nísìnyìí, ṣe rí àwọn ayédèrú kan wà tó jẹ́ pé jìbìtì ni wọ́n fi ń lù, ìyẹn ló kọ́kọ́ fẹ́ da ìṣègùn rú. Àmọ́ ńgbà tá a ti ń rí i pé ẹni tí ò bá ní sátífíkẹ́ẹ̀tì nísìnyìí tí ò nílé ẹgbẹ́, wàhálà ti dé bá, nítorí nísìnyìí tó bá lu jìbìtì á béèrè pé ńbo nílé ẹgbẹ́ rẹ̀, tó n tó fà á nìyẹn.
Oògùn òyìnbó tó ń àwọn orthodox medicine àti ti oògùn ìbílẹ̀, mo wò pé iṣẹ́ wọn kò sábà yàtọ̀ síra, ṣùgbọ́n àwọn nǹkan kan tí ó wà nípa ti ìbílẹ̀ ni tá máa ń sọ pé bóyá kò lódiwọ̀n, ṣùgbọ́n sì ìgbésẹ̀ tí ń wà tó jẹ́ pé ohun gbogbo náà dẹ̀ tó ní òdiwọ̀n nípa oògùn ìbílẹ̀ bí àwọn ṣe ń lò.
Lọ́nà wo lẹ rò pa lè fi gbé ògùn ìbílẹ̀ wa lárugẹ yàtọ̀ sí ògùn ti?
Ọ̀nà tá a lè fi gbé lárugẹ ni pé àwa gan fúnra wa tá a jẹ́ oníṣègùn ìbílẹ̀ la máa káràmásìkí ẹ̀, because nígbà tí A bá ti ń rí i pé à ń pe àkíyèsí àwọn èèyàn sí oríṣiríṣi nǹkan pé à ń lo kinní yìí, ó ń rí bẹ́ẹ̀, tí kò dẹ̀ sí pé bóyá ó ń bọ́ sí irọ́. Nǹkan téèyàn bá ti ń lò tí wọ́n rí i pé ó ń jẹ́, ó di dandan kí ó jẹ́ ìgbélárugẹ tí wọ́n dẹ̀ ń ṣèkéde lóríṣiríṣiríṣi, tá a dẹ̀ ń rí i pé bọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ ló ń rí. So a máa lọ, a máa ní ìlọsíwájú sí i.
Tí ó wá sí àárín wa lẹ́nu gẹ́gẹ́ bí ẹ ṣe pé ẹgbẹ́ ìṣọ̀kan tí ẹ dẹ̀ sọ pé ẹ fi ibì kan lẹ́gbẹ̀ẹ́ tó wà ní ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ o, ẹ ní kú ní rèwerèwe o. Ẹ ní kú ní rèwerèwe, ẹ sì ní kú sọ́nà bí èkó. Bí ẹ ṣe ń lo òkè òkun tẹ́ ń darí, orí yín ò ní sùn mọ́ àgbàrá ẹ̀jẹ̀, ayé ò ní fìbọn pa yín. Ẹgbẹ́ yìí àsìkò tẹ́ wọ́ ikú ní dàrú o. Ṣùgbọ́n ìbéèrè kan lórí àdúrà tí mò ń ṣe ni pé ṣé ẹ gbà pé àti ẹ̀jẹ̀ àti omi ara yín ẹ ti di amalgamation bí? Ẹ ti dì í gẹ́gẹ́ bí àwọn bàbá bàbá tó wà bẹ̀ tí wọ́n fi ní ìlọsíwájú tí àárín gbogbo wọn wò gẹ́gẹ́ bí òṣùpá tó tan ìmọ́lẹ̀ fún ọmọ kékeré. Ẹ̀yin náà àdínkù àgbànú ẹgbẹ́ yìí, gbogbo àwọn tẹ́ bá ń bẹ àwọn náà ní fẹsẹ̀ pa lójijì o, torí ọmọdé tó bá ti ń gbàdúrà bí àgbà púpọ̀ lè joyè kò ní kú òlójú kan tó náà fún máa jáde láyé. Ẹ máa rí nǹkan rí kó jọ, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ni, ẹ máa lò gbà tó pẹ́, ẹ sì fọ́ pawó, ẹ fèrè ìjọba àṣẹ lábẹ́ alága mi, ààrẹ mi, bàbá Ọbaṣá, ẹni ká ṣe àdúrà fún yín. Àdúrà yín kò ní sùn lọ́nà o, orí àtẹ̀yìn lọ́wọ́, ẹ̀sìn ní délé bẹ́kún, àṣẹ bí àríbẹ̀ fún yín lórúkọ àwọn tí ò ní ilé ayé, lórúkọ láàlú ògiri ògùn ní láàánú owó èṣù ní pínrin ayé àpèrè fún yín. Gbogbo yín ní láyé máa pínrin fún o, ìbànújẹ́ ò ní wọṣẹ́ yín, àṣẹ bí àríbẹ̀ fún yín. Amalgamation.
Ẹ bá wa pàtẹ́wọ́. Oníròyìn lórí ewé àti egbò. Ẹ̀yin ìyá alágbo tẹ́fẹ́ polówó, bàbá alágbo, ẹ̀rọ àbáyọ ti wà fún yín ní owó tí kò kópa.
Amalgamation of Nigeria Medical Herbalists. Bóyá kí n fi oore ọ̀fẹ́ yìí kí n fi sọ̀kan tí mo ní ní ráńpẹ́ díẹ̀ lórí àwọn nǹkan tí kò tí jẹ́ kí nǹkan tiwantiwa kó bọ́ sórí afẹ́fẹ́ dáadáa. Kó tó di pé màá ṣèdúpẹ́ lórí àwọn ọdún tí ẹ fún mi. Láti bí ọdún 4 sẹ́yìn, ó ní mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tewétegbò dáadáa. Pàápàá jùlọ ìgbà tí mo ṣiṣẹ́ jù pẹ̀lú àwọn tewétegbò jù, ó ní ìgbà COVID-19. A ní láti wá pẹ̀lú oríṣiríṣi research torí àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ bí Ọọ̀ni of Ifẹ̀, Governor Ṣèyí Mákindé, wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tí a lè lo tewé àti tegbò fún. Ìgbà náà lolúkálùkù bẹ̀rẹ̀ sí mọ̀ èkó yẹ kí wọ́n jẹ orógbó. Ìgbà kan náà ló mọ̀ èkó yẹ káwọn bẹ̀rẹ̀ sí lo black seed. Ìyẹn mo lọ sóde, oríṣiríṣi ni wọ́n sọ níbẹ̀. Kí ni àwọn nǹkan tí ó wá ń ṣẹlẹ̀ ní ayé ìsìn yìí? Ẹ bá rí pé tí a bá bímọ láyé ìsìn yìí, ẹ̀yin bàbá wa, mo mọ̀ pé ọmọ ayé ìsìn náà ni. Ọmọ ayé ìsìn máa fẹ́ béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè. Tẹ́ ẹ bá sọ fún yín pé rédíò ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n fẹ́ wò pé kí nìkan tó ń sọ̀rọ̀ nínú rédíò. Ṣé ní àsìkò ìgbà kan wà tó jẹ́ wípé àwọn rédíò station wọ́n máa ń ṣe ìpàdé ọjà fún àwọn tewétegbò tí wọ́n sọ yìí pé wọ́n fún wọn ní stand lọ́yọ̀ kọ̀ọ̀kan, olúkálùkù mọ̀ polówó tiẹ̀. Ìgbà tó yá gbogbo ẹ̀kẹ́ ìdè lọ pé kò kí ń ṣe torí nǹkan méjì, torí wípé ayédèrú ti fẹ́ máa wọlé. Ayédèrú tó sì wọlé ẹ̀ náà, wọ́n wà affect àwọn church náà tí wọ́n sọ pé kẹ́kẹ́ kan mọ̀ wá kó mọ̀ sọ pé òun lè ṣiṣẹ́ ìyanu kan níbì kan o. Tá a bá parapọ̀, wọ́n ní òṣùṣù ọwọ̀ kan kò lè dá lẹ́gbàá, ṣùgbọ́n tí a bá parapọ̀ bí òṣùṣù ọwọ̀, kò sígbà tí àgbégbà àwọn ayédèrú síta. Tí amalgamation bá dúró nìbàdàn, àwọn tí wọ́n ń gbé Ìbàdàn, ẹgbẹ́ kan wà nìbàdàn tí ń pè ní Central Council of Ibadan Indigenes. Central Council of Ibadan Indigenes. Gbogbo àwọn club wa wà nìbàdàn Bíi ọmọ àjòròsọ Olúyọ̀lé Club under Central Council of Ìbàdàn Indigene wà. And as at today ní Nàìjíríà, ẹgbẹ́ amalgamation lẹgbẹ́ tó dàgbà jù nípa ti tewé àti tegbò. Bí ó sì ṣe dàgbà tó, bí olójẹ́ kó jẹ́ olórí fún gbogbo àwọn ẹgbẹ́ yòókù. Ọ̀nà tí ẹ̀yin bàbá wa tẹ́wà fi bá wa ṣe tó jẹ́ wípé àwọn ẹgbẹ́ kéékèèké yòókù wọ́n fi lè wà lábẹ́ amalgamation. Amalgamation wà dàbí the big umbrella fún àwọn ẹgbẹ́ kéékèèké yòókù. Ẹlẹ́ẹ̀kejì tí mo fi sọ wípé ìmọ̀ ìjìnlẹ̀ ń tẹ̀síwájú. Bàbá wa kan béèrè béèrè kan lẹ́ẹ̀kan bẹ́ẹ̀, wọ́n ní fún ẹni tẹ́sẹ̀ bá ń dùn tí àyà rẹ̀ ní túpetúpe. Ìgbà tí dókítà wò dáhùn, kí ni wọ́n sọ? Wọ́n ní bẹ́yà pé hypertension. Fún ẹni tó bá ń ṣètọ́jú èèyàn, kò yẹ kó nira fún wa láti mọ̀ bí wọ́n ṣe lè check blood pressure. Tí mo bá sọ pé mo gbé wá sórí rédíò, mo ń ṣe ètò lórí ìlera ti òde ìwòyí ti modern medicine, mo ń ṣe lórí rédíò, mo dẹ̀ tún ṣe tá à ń ṣe yíyan, mo ń ṣe lórí tẹlifíṣàn náà. Ṣe ní ti modern medicine, kò sí dókítà kankan tá a máa gbé wá, ẹ̀ẹ́dẹ́ lálá gbọ́kẹ́ polówó hospital lórí rédíò, ẹ̀ẹ́dẹ́ lálá gbọ́kẹ́ polówó pharmacy store, but kí ni nǹkan tí wọ́n ń tà? Content. Ọ̀nà tá a lè fi ṣe ni wípé tẹ́ bá sọ pé a ní oògùn hypertension lọ́wọ́ tó sì dá wa lójú, ẹ jẹ́ káwa náà fúnra wa ká ní ìmọ̀ nípa hypertension yẹn. Tí mo bá pè yín sórí ètò wípé ẹ wá bá mi sọ̀rọ̀ lórí hypertension, ẹ lè sọ wípé bó ṣe ń bẹ̀rẹ̀ yìí, àwọn àmì tẹ́ẹ̀mù rí nìyí, tó bá ti dé gbèǹdéke báyìí, ẹ wá yọjú sí mi. Ẹ ní dárúkọ òògùn yẹn, ṣùgbọ́n ẹni tó ń gbọ́ yín nílé mọ̀ wípé ẹni yìí ní ìmọ̀ lórí ọ̀rọ̀ hypertension. Tẹ́ bá rántí láyé ìgbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ ìpàtẹ ọjà, ìpàtẹ ọjà wọ́n sọ wípé ẹ ìwọ tójú bá dùn máa bọ̀ wá sí stand 16, ìwọ tí ò bá ń tọ̀ tí sẹ́tọ̀sẹ́tọ̀ máa bọ̀ stand 22. Ṣùgbọ́n nǹkan tí a fi lè jẹ́ ẹnìkan tí ó lámìlaka láàárín àwọn tí wọ́n sọ pé mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀, ó ní wípé tí a bá ní ọgbẹ́ ìjìnlẹ̀ nípa àwọn àìsàn ìgbàlódé, ó ní wọ́n fi lè sọ wípé ó yá nǹkan tẹ́ ẹ ní lọ́wọ́ láti fi lè ṣètọ́jú kẹfìlẹ̀ wá. Iléeṣẹ́ Amúsàjọ́rò ṣetán láti darapọ̀ kódà láàárín òní sígbà tí wàá wo olúkálùkù anybody níbí yìí. Tàbá mọ̀ pé nǹkan wà tó dá wa lójú, táwọn ìpá ló sọ̀rọ̀ nípa disease àbí nǹkan báyìí lọ́fẹ̀ẹ́, program tèmi á ṣe, a lè máa gbé lórí rédíò, a máa gbé lórí tẹlifíṣàn. Mo ṣe fẹ́ pẹ̀lú Alhaji Sheriff, mi ò mọ̀ pé wọ́n ti jáde. Mo ṣe pẹ̀lú ọbẹ̀ abí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ó wà lórí Facebook. Kí ẹ tó lọ, mo lè ṣe àrẹ pẹ̀lú yín. Wọ́n sọ síbẹ̀, wọ́n ní ayé ipe irọ́ ló wà bẹ́ẹ̀ kí wọ́n sọ pé wọ́n lo ẹrẹ èèyàn láti fi ṣiṣẹ́ ìṣègùn. Wípé wọ́n sọ wípé gbogbo ibi tí kinní kan bá fọwọ́ bá dídún ní dún. Mi ò mọ̀ bóyá mi ò fẹ́ ṣe pé mi o, ṣùgbọ́n ẹ ti mọ̀ nǹkan tí mò ń sọ bí gbogbo ibi tí eléyìí bá ti fọwọ́ bà báyìí dídún ní dún, nǹkan kan náà ni wọ́n sọ débẹ̀. So eléyìí túmọ̀ sí wípé àwọn tí wọ́n yẹ pé à ń fa ọyàn, à ń ṣe gbá, à ń ṣàwò láti fi ṣe bá owó fún yàn, ṣe kó ti káńsù báyẹn. So ìmọ̀ ìjìnlẹ̀ là ń wá sí. Tí ẹ bá lè ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, tẹ́yìn inú òdùgbò àwọn ọmọ tí à ń bí tá à ń fi kọ́ wọn wípé ókè o, bàbá wa nìyí o, ìgbà tí ọmọ wọn ń ṣe wọn ní àwọn lọ kọ́ṣẹ́ nursing, wọn lọ kọ́ṣẹ́ medical doctor, bóyá ọ̀nà ìwòsàn nìyí, oní òfin lè rọrùn fún wa láti lè sọ wípé ìwòsàn tewétegbò ó tẹ̀síwájú. Mo wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Amalgamation of Nigeria Medical Herbalists fún àmì ẹ̀yẹ yìí. Mo gbàdúrà yìí pé ẹgbẹ́ òní túká o. Iwájú iwájú lọ́pàá ìbẹ̀sílẹ̀ síwájú iwájú láàmú ọ̀dọ́ lágbára Ọlọ́run. Ìgbà tí àbá tí mo fi ṣe 70, 80, wọn ní fi wá ṣàwátì o. Àwọn bàbá wa náà, Ọlọ́run jẹ́ kán pẹ́ fún wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ok. Èmi ni Bọ́lágadé Alágbàlá, gọ́fúnà ìṣègùn fún gbogbo amalgamation lọ́yọ̀ State.
So ẹ bá wò ó, láti jẹ́ kí ẹ̀sìn àbáláyé àti oògùn ìbílẹ̀ láti jẹ́ kó tún di ìdàgbàsókè, ìgbésẹ̀ wo ni ẹgbẹ́ ń gbé láti lè jẹ́ kí?
Ẹgbẹ́ wa tiẹ̀ ń gbé ìgbésẹ̀ gidi lórí kí ògùn ìbílẹ̀ kó kárí ayé. Ṣùgbọ́n à ń rọ ìjọba ní kí wọ́n ṣàánú wa. Bí wọ́n ṣe ń kọ́ ọsibítù tí ní olóyìnbó, kí wọ́n kọ́ fáwọn oníbílẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ló jẹ mọ́ tó níbílẹ̀ tẹ́ pé ọsibítù ni wọ́n ó gbé lọ. Ọlọ́run lè pé ó yí, Ọlọ́run sì lè pé kó yíwọ́. Ṣùgbọ́n tó lọ́sibítù ìbílẹ̀ náà bá ń bẹ, títí eléèbó bá ń bẹ, á máa fọwọ́ wẹwọ́, gbogbo rẹ̀ ó máa sẹ́ẹ̀tì láàárín rẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ mọ̀ pé láti lè jẹ́ kí oògùn ìbílẹ̀ àti oògùn àgbàlódé medicine àwọn òyìnbó
Ṣe rí i pé ojú tó là ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún wa. Kò sí ní tó burú bí ká má lo ewé àtegbò. N tá à ń fi ewé àtegbò dá lára nísìn, bórí èèyàn bá dàrú yányán tó túká pátápátá, àwọ̀ ó tó. Iṣẹ́ tí wọ́n máa ń lọ usage, wọ́n máa fún wa lábẹ́rẹ́ oorun, fún wa ní nǹkan kan, ewé àtegbò làwa fi ń ṣe, kò sì ní mú tì mọ́. Ọ̀nà tá à ń gbà lo ewé àtegbò ó pọ̀ lóríṣiríṣi. Ẹ rí i pé nísìn àrùn ojú pọ̀ nísìn, àtọ̀run súróòkù, ewé àtegbò làwa fi ń tọ́jú wọn. Béèyàn ní súróòkù yóò dìde, bọ́lá àrùn ojú, ojú rẹ̀ ọ̀la nínú ẹgbẹ́ amalgamation báwa ṣe ń ṣe ń bìnrin.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀, ìyàtọ̀ wà ń bẹ̀ ó pọ̀ ló pọ̀ jù, torí pé àwọn olóyìnbó wọ́n pa oògùn ìbílẹ̀ tì. Ìdí oògùn ìbílẹ̀ sì ni ìwòsàn wà jù, torí pé ní àwọn àárín kan oògùn ìbílẹ̀ kì í wo nǹkan tì. Nínú amalgamation tá a wà yìí o, kò sí àrùn tí ó wáyé tí a ní tọ́jú. Eléyìí tó fi máa gbé lọ sí hospital yẹn, ẹlòmíì á ya wèrè, wọ́n á gbé lọ sí hospital, hospital ò lè tọ́jú ẹ̀, wọ́n máa fún lábẹ́rẹ́ lé. Ẹlòmíì á ní hypertension, wọ́n á gbé lọ sí hospital, wọ́n á máa wá nǹkan tí ò sọnù, wọ́n á náà fi engine wo gbogbo ara ẹ̀, wọn ò rí nǹkan tó ń ṣe. Tó bá jẹ́ pé lànà oògùn ìbílẹ̀, oògùn bàbá wa ni, dandan ni kára ẹ̀ ó yá láwọn ìlànà tá à ń tọ̀, àti stroke o, àti pé èèyàn ń gbóná ni o, ó wà ní oògùn ìbílẹ̀ nínú amalgamation tá a sì ń ṣe tí ń rí bẹ́ẹ̀.
Ọ̀nà wo lẹ rò pé ẹgbẹ́ amalgamation lè tún dé mú ìdàgbàsókè sí oògùn ti àbáláyé?
Ọ̀nà tí wọ́n lè gbà ni pé tí ìjọba bá lè ràn wá lọ́wọ́ kí hospital ìbílẹ̀ kó kárí fún amalgamation ní state kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan, gbogbo nǹkan tún rọrùn láti ṣe. Orúkọ mi ni Chief Yekini Anifowose Arọ̀nì Àgbáyé, Vice President 2 for Amalgamation of Nigeria láti ìpínlẹ̀ Ọ̀ṣun.